Aláròye máa wí o.
Èyí nìdí tá a ṣe máa ń pa àwọn tá a bá digun jà lólè, Táíwò ló jẹ́wọ́ bẹ́ẹ̀. Ilé ayé yìí kò le, àwa ẹ̀dá inú ẹ̀ la sọ ọ́ dogun. Lára àwọn tó sọ ilé ayé dogun fáwọn olùgbé ìlú Ìrókò níjọba ìbílẹ̀ Akínyẹlé nípínlẹ̀ Ọ̀yọ́ ní Lẹ́kan Táíwò àti Ọlásùnkànmí Olúwaṣèyí, tí wọ́n ń ja àwọn ará ìlú náà lólè, tí wọ́n sì tún ń pa wọ́n bí ẹni pẹran lẹ́yìn tí wọ́n bá fipá bá àwọn ìyàwó oníyàwó sùn níṣejú ọkọ wọn tán. Ní nǹkan bíi aago 8 alẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù keje ọdún 2024 yìí ni wọ́n dènà de ọkùnrin ẹni ọdún 35 35 kan tó ń jẹ́ Yisa Muhammed àtìyàwó ẹ̀ lọ́nà àbá ìgbàgbọ́ sílùú Ìrókò, tí wọ́n sì ṣá ọkùnrin náà ládàá títí tó fi kú pátápátá. Gẹ́gẹ́ bí abilékọ Hanifat tí í ṣe ìyàwó olóògbé náà ṣe ṣàlàyé fáwọn agbófinró, inú igbó làwọn afurasí ọ̀daràn méjèèjì náà sá pamọ́ sí tí wọ́n fi yọ sí tọkọtaya náà lójijì, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣá ọkùnrin náà ládàá títí tó fi kú. Ṣùgbọ́n orí kó obìnrin náà yọ pẹ̀lú bó ṣe rí ibi sá lọ mọ́ wọn lọ́wọ́. Abilékọ Hanifat ló lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn agbófinró létí tí àwọn ọlọ́pàá fi padà rí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà mú. Àwọn méjèèjì jẹ́wọ́ pé lóòótọ́ làwọn hùwà ìpànìyàn náà pẹ̀lú àwíjàre pé níṣe ni Muhammed jẹ àwọn lówó. Wọ́n ní iṣẹ́ làwọn bá ọkùnrin náà ṣe nínú oko rẹ̀, àti pé nítorí pé ó kọ̀ láti san 5,500 náírà 5,500 naira owó iṣẹ́ ọ̀hún làwọn ṣe gbẹ̀mí ẹ̀. Lọ́jọ́ Etí Friday ọjọ́ 19 oṣù keje ọdún 2024 yìí làwọn ọlọ́pàá ṣàfihàn àwọn ọ̀dájú ọkùnrin méjèèjì yìí pẹ̀lú àwọn afurasí ọ̀daràn 39 39 míì lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà lẹ́lẹ́yẹlé nìbàdàn lábẹ́ àkóso CP Ayọ̀dẹ̀lẹ̀ Ṣónúbí. Nígbà tó ń ṣàlàyé bí wọ́n ṣe ń ṣiṣẹ́ láabi wọn, Lẹ́kan Táíwò ẹni ọdún 25 tó pera ẹ̀ ní mẹkáníìkì ọkọ̀ ṣàlàyé pé níṣe làwọn máa ń sá pamọ́ sínú igbó láti lè ja àwọn tó bá ń kọjá lọ lólè, àti pé àwọn tí wọ́n bá kọ̀ láti jọ̀wọ́ owó wọn fáwọn làwọn máa ń pa. Gẹ́gẹ́ bó ṣe sọ, inú igbó la máa ń sá pamọ́ sí nítòsí ọ̀nà tí àwọn èèyàn náà máa ń gbà kọjá. Tá a bá ti rí ẹni tó ru ẹrù lórí, a máa yọ sí wọn lójijì, a sì máa gba ẹrù ọwọ́ wọn. A nírètí pé a máa rí owó nínú ẹrù yẹn, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà a kì í bá owó nínú ẹrù wọn. Ìdí sì rèé tá a ṣe máa ń ṣá wọn ládàá pa, pàápàá ẹni tí kò bá fẹ́ gbé ẹrù ọwọ́ rẹ̀ sílẹ̀. Ọmọ Ìbàdàn ni mí, ṣùgbọ́n ìlú Ìrókò ni mò ń gbé. Níbẹ̀ lèmi àti Súnkànmí ti mọ́ra. Bó tilẹ̀ jẹ́ pé abúlé tá a jọ ń gbé jìnnà síra wọn, èmi nìkan ni mo ti kọ́kọ́ ń jalè láti ọdún 2023 kí Súnkànmí tó darapọ̀ mọ́ mi nígbà tó padà dé láti Èkó. Abúlé tí àwa méjèèjì ń gbé jìnnà síra wọn, ṣùgbọ́n ojoojúmọ́ la máa ń wá ara wa lọ. Tá a bá jalè tán lọ́sàn-án nígbà míì, a tún máa ń wá ara wa lọ sílé láti tún jalè míì lálẹ́. Ṣùgbọ́n tá a bá ti rí i pé àwọn ọdẹ wà níbì kan lọ́ọ̀kan, a kì í gba ọ̀nà ibẹ̀ kọjá. Tá a bá ń kọjá lọ nígbà míì, a máa ń ja àwọn tá a bá bá lójú ọ̀nà lólè. Lóòótọ́ la máa ń bá àwọn obìnrin tá a bá jà lólè sùn, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn náà la máa ń bá sùn o. A kì í bá àwọn arúgbó láṣepọ̀, àfi àwọn ìyá tí kò ju ẹni 50 ọdún sí 60 ọdún lọ. A kì í bá ọmọdé náà láṣepọ̀ nítorí a mọ̀ pé ìyẹn lòdì sófin. Kì í ṣe gbogbo èèyàn tá a bá jà lólè la máa ń pa. Àwọn tí kò bá yọ̀ǹda owó ọwọ́ wọn fún wa nìkan la máa ń pa. Nígbà míì tá a bá lọ ká ọkọ àtìyàwó mọ́lé, a máa ní kí ọkọ dojúbolẹ̀, a sì máa bá ìyàwó ẹ̀ láṣepọ̀ níṣejú ẹ̀ níbẹ̀. Èyí tó bá ṣèèṣì gbórí sókè, ìlùkulù la máa lu irú ọkùnrin bẹ́ẹ̀. Ǹjẹ́ kí ló dé tí wọ́n fi pa ọkọ Hanifat? Ọkùnrin ọmọ Ìbàdàn tó fi ìlú Ìrókò ṣebùgbé yìí fèsì, ó ní nígbà tá a ní kó kówó ọwọ́ ẹ̀ wá, ó sọ pé kò sówó lọ́wọ́ òun. Bá a ṣe bẹ̀rẹ̀ sí í ṣá a ládàá nìyẹn. Nígbà tá a rí i pé ó ti kú tán, tá a tú ẹrù ẹ̀, a rí i pé kò lówó lọ́wọ́ lóòótọ́. Lọ́jọ́ yẹn náà la pa Yísà. Nígbà tá à ń padà sílé la pàdé òun àtìyàwó ẹ̀ ní nǹkan bíi aago 8 alẹ́. Òun gan ló pè mí tó bẹ̀rẹ̀ sí í bú mi pé ọ̀lẹ alápámáṣiṣẹ́ lèmi. Bẹ́ẹ̀ òun ló jẹ wá lówó tó kọ̀ tí kò san fún wa nítorí a máa ń bá a ṣiṣẹ́ àgbàṣe nínú oko rẹ̀. 5,500 náírà 5,500 lówó iṣẹ́ tá a bá a ṣe tí kò san. Nítorí bó ṣe kọ̀ láti san gbèsè tó jẹ wá la ṣe ṣá a ládàá pa. Ọmọ ẹgbẹ́ òkùnkùn jọ lèmi pẹ̀lú ẹ̀. Èmi jẹ́ ọmọ ẹgbẹ́ ẹyẹ, Nígbà tí òun jẹ́ ọmọ ẹgbẹ́ Aiye. Òun náà ló fẹnu ara ẹ̀ jẹ́wọ́ fún mi nígbà tá a jọ ń sọ̀rọ̀ lọ́jọ́ kan pé ọmọ ẹgbẹ́ òkùnkùn lòun. Èèyàn márùn-ún la ti pa bẹ́ẹ̀ yẹn, ọkùnrin mẹ́rin, obìnrin kan. Àdá la fi máa ń pa wọ́n. Láti kékeré ni mo ti ya ọmọ líle, kò sẹ́ni tó kọ́ mi ní igbó mímu tí mo fi máa ń mu nítorí látìgbà tí mo ti wà lọ́mọ ọdún 7 ni mo ti máa ń mugbó. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Ọlásùnkànmí Olúwaṣèyí fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lòun àti Táíwò jọ máa ń pa àwọn èèyàn tí wọ́n bá lọ jà lólè, ṣùgbọ́n ọmọdé lòun jẹ́ sí ọkùnrin náà nítorí láìpẹ́ yìí lòun ṣẹ̀ṣẹ̀ ti Èkó dé ságbègbè Ìrókò àti pé Táíwò ti ń pààyàn kí òun tóó dé. Gẹ́gẹ́ bí ọkùnrin ẹni ọdún 27 náà ṣe sọ, kì í ṣe ibì kan náà là ń gbé. Èmi ń gbé abà Àríkànkí nígbà tí Táíwò ń gbé abà Ìgbàgbọ́. Láti kékeré lèmi náà ti bẹ̀rẹ̀ sí í mugbó, ṣùgbọ́n èmi kì í ṣe ọ̀lẹ bíi Táíwò nítorí òun kì í fẹ́ ṣiṣẹ́ ní tiẹ̀. Òun ló kọ́ mi níṣẹ́ adigunjalè àti ìpànìyàn. Ká ní mo ti mọ̀ tẹ́lẹ̀ pé ó máa ń pààyàn ni, ǹbá má bàa ṣọ̀rẹ́, bó tilẹ̀ jẹ́ pé bíi àbúrò ni mo ṣe mú un nítorí mo jù ú lọ. Ṣùgbọ́n ó pẹ́ kí n tóó mọ̀ ọ́n sí adigunjalè àti apààyàn. Mo ti kọ́kọ́ lé e tẹ́lẹ̀ pé kó má wàá sọ́dọ̀ mi mọ́ nígbà tí mo rí i pé kì í fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n fúnra mi náà ni mo lọ́ọ́ padà bá a lọ́dún tó kọjá tí èmi náà darapọ̀ mọ́ ọ nínú olè jíjà. Èèyàn mẹ́ta péré, ọkùnrin méjì, obìnrin kan la ti jọ pa látìgbà tí mo ti darapọ̀ mọ́ ọ. Ní báyìí, CP Ayọ̀dẹ̀lẹ̀ Ṣónúbí ti pinnu láti gbé àwọn afurasí ọ̀daràn méjèèjì náà lọ sí kóòtù. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.